So we stand for justice. We stand for justice over religion. Fàájà lẹ́tọ̀. We stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Ló ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ bá wa ká lọ. Àwíkòǹkò lójú ọlọ́rọ̀. Akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe? Lórí òtítọ́ la dúró. Lórí òtítọ́ la dúró lé lórí. Fàájà lè tó. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣẹbẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yọ ayọ̀, ẹni máa yọ ayọ̀, fàájà lè tó. Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o. Tìmí Daniels, ogun ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní tẹnu kó bí ọ̀wọ́. Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniel, ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání, òtítọ́ ló gbé dání. Bá ṣe bọ́mọ náà èdìdì o, èdìdì o. Ògo tó ń lọ èdìdì o. Rótìmí Daniel, èdìdì kò lè rẹ̀ èdìdì o. You speak truth, love and humanity over religions. Láàárín àwùjọ. Tìmí Daniels, ìwọ làwọn fẹ́. Ìwọ làwọn fẹ́. Ọmọ Ọlọ́run ọba ògo. You are an antidote for corruption. You speak the truth, you speak the fact. You tackle corruption. You break the table. You break protocols. You break shackles. Fàájà Rótìmí fàájà. Fàájà lẹ́tọ̀ ètò ní fàájà o. Kékulé kó gbọ́ kó sọ fún tòkó pé Tìmí Daniels is here for unity. Fàájà lẹ́tọ̀, we stand for justice. Fàájà lẹ́tọ̀, we stand for justice. We are religiously liberated. Religiously liberated. Rotimi Daniels ló ń ṣiṣẹ́ ọpọlọ. Ẹ máa bá wa ká lọ. Fàájà lẹ́tọ̀, we stand for justice. We stand for justice over religion. Fàájà lẹ́tọ̀, we stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Ló ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ bá wa ká lọ. Àwíkòǹkò lójú ọlọ́rọ̀. Akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe? Lórí òtítọ́ la Rẹ̀ o. Ọmọ nítẹnu kó bí ọ̀wọ́. Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniel. Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání. Òtítọ́ ló gbé dání. Bá ṣe bọ́mọ náà èjì o. Èjì o. Ògo tó ń lọ èjì o. Rótìmí Daniel. Èjì kò lè bẹ́ẹ̀. You speak truth, love and humanity over religions láàárín àwùjọ. Tìmí Daniels mo lọ́wọ́ fẹ́. Ọmọ Ọlọ́run ọba ògo. You are an antidote for corruption. You speak the truth, you speak the fact. You tackle corruption. You break the table. You break protocols. You break shackles. Fàájà Rótìmí fàájà. Fàájà lẹ́tọ̀ ètò ní fàájà o. Pẹ̀kúlẹ̀ kó gbọ́ kó sọ fún tòkó pé Tìmí Daniels is here for unity. Fàájà lẹ́tọ̀, we stand for justice. Fàájà lẹ́tọ̀, we stand for justice. We are religiously liberated. Rotimi Daniels ló ń ṣiṣẹ́ òdodo. Ẹ máa bá wa ká lọ. Fàájà lẹ́tọ̀, we stand for justice. We stand for justice over religion. Fàájà lẹ́tọ̀, we stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Daniels ló ń ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ bá wa ká lọ. Àwíkòǹkò lójú ọlọ́rọ̀. Àkékàkà létí ọlọ́rọ̀ kò gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe? Lórí òtítọ́ la dúró. Lórí òtítọ́ la dúró lẹ́nu. Màá jálè tó. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣẹbẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yọ wáyọ̀. Ẹni máa yọ wáyọ̀ máa jáde tó. Làákàyè rẹ̀ kò mọ nídọ̀gba o. Tìmí Daniels, ogun ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní tẹnu tó bí ọ̀wọ́. Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniel. Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání. Òtítọ́ ló gbé dání. Bá ṣe bọ́mọ náà èjì o. Èjì o. Ògo tó ń lọ èjì o. Rótìmí Daniel. Èjì kò lè bẹ́ẹ̀.
Corruption. You break the table, you break protocols, you break shackles. Fàájà Rótìmí Fàájà. Fàájà lẹ́tọ̀, ètò ní fàájà o. Kókùlé kó gbọ́ kó sọ fún tó. Daniels is here for unity. Fàájà lẹ́tọ̀,
We stand for justice.
Fàájà lẹ́tọ̀,
We stand for justice. We are religiously liberated.
Religiously liberated.
Rotimi Daniels ló ń ṣiṣẹ́ òdodo. Ẹ máa bá wa kálọ.
Fàájà lẹ́tọ̀,
We stand for justice.
We stand for justice over religion. Fàájà lẹ́tọ̀,
We stand for justice. We are religiously liberated.
Religiously liberated.
Daniels ló ń ṣiṣẹ́
Ló ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀
Ẹ bá wa ká lọ.
Àwíkòǹkò lójú ọlọ́rọ̀. Akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe?
Lórí òtítọ́ la dúró.
Lórí òtítọ́ la dúró lé lórí. Fàájà lẹ́tọ̀. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣẹbẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yọ ayọ̀. Ẹni máa yọ ayọ̀ máa jáde tó. Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o. Tìmí Daniels, ogun ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní tẹnu kó bí ọwọ́. Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniels, ayé kò ní rí ẹ pa. Nítorí
Òtítọ́ ló gbé dání.
Òtítọ́ ló gbé dání. Bá ṣe bọ́mọ náà
Èjìdí o.
Èjìdí o. Ògo tó ń lọ.
Èjìdí o. Rótìmí
Rótìmí Daniels
Èjìdí kò lè bàjẹ́.
You speak truth, love and humanity over religions láàárín àwùjọ.
Tìmí Daniels, ìwọ ló ń fẹ́.
Ìwọ lọ́rọ̀
Ọmọ Ọlọ́run ọba ògo.
You are an antidote for corruption. You speak the truth, you speak the fact. You tackle corruption. You break the table. You break protocols. You break shackles. Fàájà Rótìmí Fàájà. Fàájà lẹ́tọ̀, ètò ní fàájà o. Lọ́kùnlé kó gbọ́ kó sọ fún tòkó pé Tìmí Daniels is here for unity. Fàájà lẹ́tọ̀.
We stand for justice.
Fàájà lẹ́tọ̀.
We stand for justice.
Ẹ má bínú, ọwọ́ ayé ò ní tẹ̀ wá. Mo ṣubú tán díẹ̀ ló kù sí i.
We stand for justice. We stand for justice over religion. Fàájà lẹ́tọ̀. We stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Ló ṣiṣẹ́ ọpọlọ ẹ bá wa ká lọ. Àwíkòkò ló
Mo ṣe kí ni? Ọwọ́ ayé ò ní tẹ̀ wá. Ẹ káàárọ̀, ẹ káàsán,
Tọ́lọ́rọ̀ bá gbọ́.
ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi ní àsìkò yìí. Orúkọ tèmi ò yí padà, Rótìmí Daniels yín náà ní Àwíkòkò lójú ọlọ́rọ̀. Tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi mí ṣe? Ibo ni ká ti bẹ̀rẹ̀ ètò tèmi? Ibo ni ká ti mú un? Ọlọ́run yọ mí sìn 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 sìn. Ọlọ́run yọ mí o. Mo yọ̀ ṣubú tán díẹ̀ lókun, bá forí gbá ẹ̀ bá kàn mọ́ wo, ẹ̀ bá kàn mọ́ wo live video lọ láìsí mi. Wọ́n á wá ní à ṣé ẹ̀ gbọ́ ni hospital mọ̀ ní olódì ẹ̀ wà. Ọba tí ò jẹ́ kó jẹ́ títí wa, ẹja mọ̀ dúpẹ́ lọ́wọ́ kí ṣeré o. Mo yọ̀ ṣubú bá forí gbá kábíyèsí. Ah! Jésù Olúwa, ẹ jẹ́ nǹkan kan mọ̀ sọ́ báyìí. Tí wọ́n bá sọ wípé kí nìdí ẹ̀ gan-an tó o ṣe kórìíra Rótìmí Daniels yìí, kí tiẹ̀ nìdí ẹ̀ tán bá tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, ìwọ tó ń wò mí, kí ló máa sọ? Ògo oòrùn ó yàtọ̀ sí títí tòṣùpá. Ògo òṣùpá ó yàtọ̀ sí tọjọ́. Títọjọ́ fún rẹ̀ ó yàtọ̀ sí òru. Ah, ẹ̀rù bà mí díẹ̀ o. Káì, tí ìbá yẹ pé bóyá mo já kíkanjú wà láì, bóyá nígbà tí bá ṣe live video tán gan-an máa lọ sí hospital. Ah, tọ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ̀yin kan wà tó jẹ́ wípé òǹgbẹ òótọ́ sísọ yìí ó ti ń gbẹ̀yìn tipẹ́, ṣùgbọ́n torí pé ẹ jẹ́ pásítọ̀, ẹ wá jẹ́ pásítọ̀ tí bóyá torí pé ẹ rò pé wọ́n mọ̀ yín, pé tẹ́ ẹ bá sọ pé ẹni báyìí nǹkan báyìí ló ṣe tí ò dáa, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ fún mi ní ìsinyìí wípé wọ́n á sọ bẹ́ẹ̀ fún yín pé ẹ fẹ́ já ẹni yẹn bọ́ ni, tàbí ẹ rò wípé torí pé mínísítírì ẹni yẹn ó ti ga, wípé ẹ̀yin dẹ̀ lélẹ̀ abẹ́ ilé lẹ ṣì wà, wípé so torí ìdí ẹ̀ ńkọ́, wípé ẹ pé ẹ fẹ́ ẹ ń jealous ẹni yẹn. Kí ni Yorùbá jealous? Ẹ jẹ́ bá ń wá Yorùbá jealous. Kí ni Yorùbá jealous? Pé ẹ̀ ń jealous ẹni yẹn, ẹ̀ ń jowú. Prissy, thank you so much. You are on ground today, fully on ground. Now, ẹ dẹ̀ kọ ìpè yẹn ẹlẹ́ẹ̀ṣẹ́. Ẹ̀yin kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé ìdí tẹ́ ẹ̀ ṣe ṣe ni wípé ah, tí n bá lọ sọ nǹkan tọ́lọ́run sọ fún mi yìí nípa ẹni báyìí, ah, èmi náà ò ní débi tó ga o, torí wípé touch not my anointed and do my prophet no harm. Ẹ̀yin kan wà tó jẹ́ wípé ìdí tẹ́ ẹ̀ ṣe sọ, tẹ́ ẹ̀ ṣe gba ìpè yìí ni wípé ah, Kí ni ìyàwó máa jẹ? Kí làwọn ọmọ máa jẹ tí n bá lọ sọ síta ń sìn yìí? Táwọn èèyàn bá wá sí ṣọ́ọ̀ṣì tèmi náà mọ̀ ńkọ́, tí wọ́n sọ wípé èèyàn burúkú ni mí, kíní kan kíní kan, and a lot of other excuses. When that calling was rested upon me, àwọn tó mọ̀ mí ní ayé UI, wọ́n mọ̀ pé ìrìn tí mo rìn ní UI, ìrìn bíi pé kéèyàn máa wá kú káàkiri ni. Ṣùgbọ́n ẹni tọ́lọ́hun ò pa, kò sẹ́ni tó lè pa, torí gbogbo ìgbà bí UI ṣe le tó lórí ọ̀rọ̀ àwọn cultist ń dá wa láàmú, wọn dá wa láàmú. Ẹni tó bá rántí UI gbà yẹn, late 99, early 2000, kó tó di pé tsunami gbé ọ̀pọ̀lọpọ̀ nù wọn. Mo lè kúrò ní Zik Hall, kíní mò ń lọ Awo Hall láago 1 òru, màmá wa dárìn bí ọ̀rọ̀. Ìgbà yẹn ni mo máa ní mo fẹ́ lọ ríyàn, mo fẹ́ lọ sí D Block reading room, alọ́mọ dàwọn èèyàn láàmú bẹ́ẹ̀. Ẹni tó bá mọ̀ mí dáadáa ń gbà yẹn, ìfẹ́ ni èmi àti àwọn clique mi àtàwọn wa obìnrin, àwọn ọkùnrin, gbogbo wa, ìfẹ́ la fi máa ń pera. Ajẹ́ bá ti wọ Awo Hall báyìí, ìrántí ẹ ti máa gbọ́ tẹ́ àwọn tèmi máa súfèé pé ròtẹ́ ti dé, ròtẹ́ ti dé. Àwọn porters náà dẹ̀ lélẹ̀, wọ́n mọ̀ mí dáadáa. Tí kò bá pa mí ní gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ ńgbà yẹn, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe nínú bíní àti lára pé ìpè yìí wọ́n ní kí n wá ṣe, mo dẹ̀ ṣe, ń máa rọ̀ yín, máa bẹ̀ yín torí ìlera títí yín gangan. Mò ń bẹ̀ yín pé ẹ lọ jáwọ́ so that ẹ ní ṣera yín léṣe. Bẹ́ẹ̀ ni. That being said, ẹ̀yin pásítọ̀ kọ̀ọ̀kan wà tí mo gbúdọ̀ appreciate torí nǹkan méjì kọ́, ṣùgbọ́n torí foundational message tẹ́ ẹ sì gbé dání. I want to appreciate you out there. If you are a pastor tó o dẹ̀ fi orúkọ Jésù yẹn tó o fi parọ́ rí, tá a bá rírù kankan nínú yín tó o fi orúkọ Jésù yẹn tó o fi bá yàwó yàwó sùn, tó o fi gba owó olówó, tó o dẹ̀ fi ba ilé onílé jẹ́, tó o fi ba ayé aláyé jẹ́, on behalf of Faja movement, on behalf of Faja nation, we are saying thank you to you. Torí wọ́n ní wípé yìnyínyìnyín kẹ́ni ó ṣe ni. Even when you had opportunities to lie, bóyá ńgbà tẹ́ fẹ́ sanwó school ọmọ èèyàn dẹ́gbẹ̀ problem wá fún yín, ẹ wá wò wípé kàkà tẹ́ fi máa forúkọ Jésù yẹn parọ́, kọ́mọ yẹn yà jókòó sílé ni. Ẹ jẹ́ ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín. We appreciate every one of you. Ṣé wá rí gbogbo ẹ̀yin tí ó jẹ́ wípé ẹ fi ń parọ́, bó tilẹ̀ wù kó mọ nǹkan kékeré báyìí, torí pé téèyàn bá wọṣọ àlà tó bá ń lọ sóde, tó wọ́n bá sọ fún pé, "Ah, dádì, aṣọ yìí epo kékeré má wà ń bẹ̀," ṣe lẹ máa wọnú ilé padà, lẹ máa lọ pààrọ̀ aṣọ yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ ti mú àbàwọ́n bá ààlà Jésù, gbogbo ibikíbi tí ayé yín bá ti ń dùn, àbàwọ́n ìbànújẹ́ ò mọ̀ dé bá. Tó jẹ́ pé kì í ṣe orúkọ Jésù nìkan lẹ gbé dání, ẹ mú nǹkan míì mọ́, ẹ dẹ̀ fi ń ba ayé aláyé jẹ́. Gbogbo ibi tí ayé yín bá ti jẹ́ ààlà tẹ́lẹ̀, ní lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àbàwọ́n ìbànújẹ́ ni ó mọ̀ dé bá gbogbo ibi tí ayé yín ti ní ààlà. Àṣírí ọ̀rọ̀ ni mo sọ fún yín. Now, ìgbà tí ìpele ìdè fẹ́mi náà, ọ̀rọ̀ yìí ó lọ sọ èmi kẹ̀ níwájú àwọn tó lè gbìyàn há ọ̀fun yìí. Inú mi dùn pé gbogbo ìgbà yẹn mo sì máa ń ka àwọn Bíbélì, mo máa ń kà ó ní, "I will turn your face to be like a flint stone." Má wojú Uche, ṣe mọ̀ pé wà ní Bible, don't look at their faces.
Wọ́n kàn ṣojú wúruwúru rànran ni. They are toothless dogs. Ó ní bọ̀ ọ̀rọ̀ tó sọ pé "Touch not my anointed and do my prophet no harm." Ó ní bàbá sọ pé bẹ́ẹ̀ ni, ṣebí mi mo lòróró tí mo dà lé wọn lórí, ṣebí mi mo mọ tí mo gbé síbẹ̀. Wọ́n wá sọ fún mi bóyá èmi ni mo gbé òróró fún wọn tàbí adulterated òróró náà ń dà léra wọn lórí. Ó ṣe wá hàn sí mi gbangba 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 báyìí pé adulterated oil náà fi ń àná ìtara wọn. Òun ló jẹ́ kí gbogbo rádaràda ẹ̀ pọ̀ káàkiri. Now, lórí fídíò tí mo ṣe fún Olúalọ́, ẹ̀yin mélòó lẹ rí fídíò yẹn? Ẹ̀yin mélòó lẹ rí fídíò yẹn? Níbi tí mo ti ń wàásù fún Olúalọ́ wípé wọlé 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 nísinsìnyí, ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé má bọ̀, wọlé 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 nísinsìnyí, ẹwà ògo rẹ̀. Ẹ lọ wo comment, àwọn comment kọ̀ọ̀kan ní abẹ́ fídíò yẹn, either YouTube ni o, either Facebook ni o, either TikTok ni o, or Instagram. Ẹ máa rí Prissy, thank you. Ẹ máa rí àwọn comment kọ̀ọ̀kan tó máa jẹ́ kí ìmíì sá kúrò nínú body of Christ. Running away from the body of Christ doesn't mean that you are saying there is no supreme power, pé Elédùmarè ò sí. Don't get it twisted. Mo rí àwọn comment yìí, ẹ̀rù adániwáyé dẹ̀ bà mí that the body of Christ is more deadly, is more filthy, is more bloody than anything you can ever imagine. That despite the fact that I am an adult, I am grown enough to say that mo ti mọ̀nà òótọ́, gbogbo rọ́tọ́ bá wá ń pa fún mi tẹ́lẹ̀, I am saying no. Yet I could swallow my pride to tell Olúwa that sórí gbogbo eré tó ń sá káàkiri, ó ṣeé ṣe pé àwọn tó o bá pàdé lórí ọ̀nà ìrìn àjò yìí náà fọwọ́ ẹ̀ sí tí ò yẹ kó o fọwọ́ sí, tí wọ́n gán dẹ̀ wá wà níbi tí o ò lérò pé o lè bára ẹ̀. Mo ní ṣùgbọ́n ariwo ọjà lásán làwọn èèyàn ń pa tẹ̀lé ẹ̀. What will people say? What will people say? It is a syndrome that has taken out so many great destinies in this our generation. What will people say? Ó yára pa ọkùnrin ju obìnrin ju pé kéèyàn bóbìnrin sùn lọ. What will people say? Ó yára pa obìnrin ju pé kọkùnrin gan fi ṣe iṣẹ́ ṣó owó lọ. Because naturally you are the one fighting yourself láì rí ẹnì kankan tó rí tiẹ̀ rò. Abẹ́ understanding tí mo sọ? What will people say? Mo dẹ̀ gbé message yẹn níjọ́ náà lọ́hùn, mo ti ń sùn more than five times ní kíní yẹn sọ fún mi pé dìde, lọ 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 post kíní iṣẹ́. Despite the fact pé mo lo oògùn oorun, because iṣẹ́ mi tí n bá ti dé bẹ́ẹ̀ yẹn, tó bá yẹ pé dé ni mo ṣe tí mo àti ibi iṣẹ́ ni mo ti máa lo oògùn oorun, tó dà tí n bá ti délé kí n mọ̀ ronú ohun tí wọ́n bá gbé wá rárá. But bí mo ṣe lo dose ẹ̀ ológun kan, ẹ̀yin tẹ́ ẹ bá mọ oògùn ẹ̀jẹ̀ ẹja mi tí n bá parọ́, Advil Night náà máa ń pè é. Mo lo Advil Night ẹyọ kan, mo tún wá lo oògùn cough and catarrh two, ó wá jẹ́ mẹ́ta. Buckley kíní kan complete, ó wá jẹ́ mẹ́ta nínú system. I could not sleep. Kí irú wàhálà wà lélẹ̀? Ta ló bímọ, ta náà ń jọra fún báyìí? Until ìgbà tí mo tó dìde, ẹ lọ wo fídíò yẹn dáadáa, ojú mi lẹ́rìí báyìí. And I made the video. Ibi báyìí náà ni mo jókòó sí ni mo ti ṣe fídíò yẹn. Bẹ́ẹ̀ ni sister mi Ayọ̀ Eke, comrade, overdose ni, but I could not sleep. Do you know what happened? Mo rántí pé mo ṣì bá àwọn kan sọ̀rọ̀ ní alẹ́ ọjọ́ yẹn. Immediately tí mo drop fídíò yẹn tán, ìmí tí wọ́n bá sọ pé immediately bí mo dẹ̀ ṣe ń lòdẹ̀ lọ́wọ́, Mo bọ́ aṣọ fàájà tí mo wọ̀ yẹn, white yẹn, ilẹ̀ ńlẹ̀ ń bíbà ẹ́ ni mo jù sí. Bí òtútù ṣe mú tó ní alẹ́ ọjọ́ yẹn, ní ìrántí bora tí mo fi sùn lọ. And I will think that kò sí bó ṣe lè burú tó, our level, our conscience kò tí ì gbúdọ̀ kú tó bí mo ṣe rò. That somebody will now come under that post pé èmi ń bẹ Olúwa lọ. Àwọn kan ní wípé ìwọ ọmọ èṣù yìí, ìwọ ló wá ní pé kí man of God kó lọ fàyè fún Jésù, kó lọ rededicate life ẹ̀. Àwọn kan sọ wípé, what is he repenting of? Ah! Mo wá jókòó wò mí mọ èsì tí mo lè fúnrú àwọn ẹni báyìí. And this is the error in the body of Christ, that somebody will say he is a pastor and nobody in the congregation has any right to correct him. If this is what the body of Christ is all about, títí tẹ́mi Rótìmí yìí ó fi kúrò lórílẹ̀ ayé, ìbá àjọní, ìbá àjọlá, I will keep preaching against this body of Christ. Not because whether it is now real or not, but in order to be able to expose more of your atrocities. And that is why I ask that question. Tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀ bó ṣe ń wò mí pé kí ló dé tó tiẹ̀ kórìíra arákùnrin débi wípé so many of you tẹ́ pera yín ní Christian, ṣé ẹ mọ bí tẹ́ ń dúró dè wípé kí nǹkan kan tiẹ̀ ṣe bọ̀bọ́ ìjọ kan, máa fún yín ní ìdánilójú kan lénìí. Tẹ́ bá gbọ́ pé nǹkan kan ṣe mí lọ́la, it is not as a result of iṣẹ́ tí mò ń ṣe yìí. It is because àsìkò Ọlọ́run tó ni. Because tó bá jẹ́ wípé lóòótọ́ ni àwọn bàbá yín ní Ọlọ́run alàyè lóòótọ́ tó dẹ̀ fẹ́ràn wọn, tí ò fẹ́ jẹ́ kí àbùkù ó ta bá wọn, ládùúrú àbùkù tẹ́mi ti fi kàn wọ́n lórí irọ́ tí wọ́n ń fi orúkọ Jésù pa, ó yẹ kí Jésù wọn lọ́kùn òjọ̀kan, ó yẹ kí wọ́n ti Jésù wọn ti pa mí. Jésù Adébóyè ó yẹ kó ti pa mí. Jésù Oyèdépò ó yẹ kó ti pa mí. Jésù Olúkọ̀yà ó yẹ kó ti pa mí. Jésù Kúmúyì ó yẹ kó ti pa mí. Àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ bí àwọn Ọdẹ́kúnlé Epaphras yìí náà, ó yẹ kí Jésù wọn ti pa mí. Bọ̀ ẹ̀yin tẹ́ wá ń dúró tẹ́ ń wo ìṣẹ́jú akàn, ẹ̀ ń béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ìgbín, ẹ̀ ń béèrè awẹ́ lọ́wọ́ orógbó. Yorùbá tó tìkì ni mò ń lò fún yín báyìí. Ẹni pé ó di dandan kẹ́ ẹ fi kèrègbè rán èmi Rótìmí lómi kí n lọ kí n mọ̀ dé, ẹ̀yin ni mi ì ní délé bá. Ẹ wá ń dúró wípé ìjọkan òjọkan ẹ gbúròó bànújẹ́, gbogbo bẹ́ẹ̀ ṣe ń rò ó yóò mọ̀ jẹ́ tiyín àti tìdílé yín. Gbogbo ẹ̀yin afẹ́nilójúmọ́ fọkànfẹ́ni náà, fàájà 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 fàájà, ṣùgbọ́n lẹ́yìn ó ní comment tẹ́ lọ ń ṣe níbi tí wọ́n bá ti sọ̀rọ̀ mi láì dàtàn parọ́ mọ́ mi. Gbogbo orú ẹ̀yin báyìí, ẹ ní láyọ̀ mọ́ láyé bó ti wùlé ó mọ́. Mo gbé ẹni yìí sókè sìn, Mr. Adébárí Oseni. Mo fẹ́ mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ní mọ̀ pé mò ń rí comment yín. Even lẹ́yìn mi ṣe lè sọ, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo rí, mo máa ń ráwọn comment yín bẹ́ẹ̀ ṣe ń fún wọn gbàgbós. Finally, mo fẹ́ sọ nǹkan kan kí n tó mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Olú Alọ́, ká wá sọ play voice note dáadáa tí Epaphras ṣe under the word allegedly. Lórí ọ̀rọ̀ Olú Alọ́, mo fẹ́ sọ ni, mo fẹ́ pa láṣẹ ni, mi ìdálábàá. Orí ara mi dẹ̀ ni màá ti bẹ̀rẹ̀. Tó bá jẹ́ wípé nígbà tán gbé case Olú Alọ́ wá, mo ní ulterior motive yàtọ̀ sí pé fàájà pé káwọn èèyàn bọ́ nínú gbèkùn. Tó bá ku ọ̀la tí èmi Rótìmí Daniel Awíkókó máa gba owó lọ́wọ́ ẹnì kankan pé kí n look the other direction, even beyond ọ̀rọ̀ Olú Alọ́, Bá ku ọ̀la kí èmi Rótìmí Daniels fẹ́ fi igbá kan bọ̀ kan nínú, gbogbo bíkíbi tí ìyá Ìbàdàn bá wà, kí wọ́n mọ̀ fojú sunkún mi. Kí ẹ mọ̀ pé mo ti ṣe dáadáa báyìí. Tá a bá wá rí ẹnì kankan, yálà wọ́n ti gba owó ni, tàbí wọ́n rò pé àwọn máa gba owó, tàbí tó jẹ́ wípé wọ́n rò pé àwọn fẹ́ da ojú ẹjọ́ èrú, tírú àwọn ẹni bẹ́ẹ̀ bá sì ní òbí láyé, àwọn òbí wọn ò mọ sàárè wọn. Tá a bá rí ẹ̀jẹ̀ tàbí ẹbí Ìyábọ̀ kankan tó ń sọ wípé ẹni àmọ̀rí ìbákú tó ń rí owó as a result ibi tí Ìyábọ̀ bá wà lénìí, tàbí tí yóò gba owó, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, later ẹ mọ̀ understand, mo mọ tí mò ń sọ. Tó jẹ́ ẹ̀jẹ̀ Ìyábọ̀ ni mò ń sọ yìí, kó jẹ́ Ìyá Ìjẹ̀ṣà, kó jẹ́ anybody, ẹ̀jẹ̀ ni, alábàágbé ni, kó jẹ́ ẹni tó mọ̀ rí ni, alábàágbé ni, yálà wọ́n fẹ́ gba owó tàbí wọ́n ti ń gba owó tàbí wọ́n fẹ́ da ojú ọ̀rọ̀ irú ní anywhere. Gbogbo irú àwọn ẹni bẹ́ẹ̀ tán bá sì ní òbí láyé, wọ́n mọ̀ fi òbí lẹ̀ sáyé lọ nínú àgbàrá ẹ̀jẹ̀ náà máa fi wẹ̀. Kí ẹ mọ̀ pé mo ti sọ fún títí tèmi náà, tó bá dẹ̀ jẹ́ pé ó níjọ́ kan tí mo ti torí ẹ̀tanú wá sọ̀rọ̀ tí ìṣe tí wọ́n sọ fún mi ni mo gbé wá, àníṣe kí ìyá Ìbàdàn mọ̀ fojú sunkún mi. Tó bá wá ku ọ̀la tí mo fẹ́ gba owó lórí case Alọ́ ni o tàbí ẹnì kankan pé kí n má bàa sọ̀rọ̀, tó bá ku ọ̀la kí ìyá Ìbàdàn mọ̀ gbé mi gbèlé ni, kó dẹ̀ mọ rí bẹ́ẹ̀ fún gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ aláyébàjẹ́ tá a ní káàkiri ní Nàìjíríà tàbí lókè òkun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń jáde tẹ́ ẹ ń ṣe fídíò yìí pé àṣírí Rótìmí ti tú o, ẹ Rótìmí tó ti sọ nǹkan báyìí o and everything. Gbogbo ọjọ́ tẹ́bi bá ti wá ń pa ọ̀nà báyìí, lébi ìjáde ó mọ̀ pa yín. Gbogbo ọjọ́ tó furuufú bá fẹ́ mu ẹ̀jẹ̀ lẹ́ẹ̀mọ́ fò. Gbogbo tẹ́ ẹ wá ti gbélé ayé ṣe tó jẹ́ dáadáa lójú ẹ̀mí yín báyìí ni ó mọ̀ bàjẹ́. Anywhere ibi tẹ́ ẹ bá wà lórílẹ̀ àgbáyé, àfi tẹ́ ẹ bá mu omi, àfi tẹ́ ẹ bá fa atẹ́gùn símú, àfi tí ìbá ṣe pé ara obìnrin lẹ gbà jáde, kó mọ rí bẹ́ẹ̀ fún yín. Mi ní sọ jù báyìí lọ. Ẹ jọ lórí case eléyìí tá a fẹ́ ṣe, ẹ bá mi power tap, ẹ bá mi share ẹ kí n tó run voice note. Ẹ mọ̀ wá bá mi type allegedly, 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 torí wípé wọ́n wá sọ fún wa ní àwo mọ̀. And some of you máa ní Rótìmí ń sanwó fún àwọn èèyàn kí wọ́n wá sọ̀rọ̀ ni. Ṣé títí sẹ̀lẹ̀ tó fi oògùn gba ilẹ̀ onílẹ̀, ṣé Rótìmí náà ló sanwó fẹ́ni ẹ pé kó lọ sọ̀rọ̀ níbi tó ti sọ̀rọ̀? Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ní other platforms, ṣé Rótìmí ló ń sanwó fún wọn wípé kí wọ́n lọ sọ̀rọ̀ ńbẹ̀? Àwọn tó tàṣírí àṣírí Paul Enenche, àwọn tó ń tú ti ọmọ tó fùfú yìí, àwọn tó ń tú ti Johnson Suleman, ṣé Rótìmí náà ló sanwó fún wọn? Ìran Yorùbá, a lè bọ́ lóko ẹrú, ẹ gbàgbé, a lè bọ́, a lè bọ́. Kì í ṣe àdúrà, kì í ṣe pé Yorùbá, ẹ̀rù Yorùbá bà mí. Tẹ́ bá ń gbọ́ mo ráyé mo sáfáyé, Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé mi ni mò ń sọ fún wọn? Mo wá ní pé tẹ́ bá ti sọ̀rọ̀ yìí, ẹ mú ẹyọ ẹnìkan jáde. Ẹyọ ẹnìkan péré ni mo pè ó, ẹyọ ẹnìkan ẹ mú jáde pé kó wá confirm ẹ, kó dẹ̀ fi confirmation owó tàbí ibi tẹ́mi àti ẹ ti sọ̀rọ̀ pé tó bá sọ nǹkan báyìí máa fún lówó. Ẹ mú ẹyọ ẹnìkan jáde tó bá yàtọ̀ sí wípé ebi ń pa èèyàn, Èmi Rótìmí wò lọ wò bọ̀, mo mọrú ebi tó pa mí nù pé ebi ò gbúdọ̀ pa ẹ́. Owó aṣọ ni mi ní, owó patí ni mi ní, ṣùgbọ́n tó bá jẹ́ tó ń jẹ ìwọ̀nba báyìí gbà fi jẹun. Ẹ mú ẹyọ ẹnìkan jáde, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé kò kárí àlùwà láyìn káàkiri pé Rótìmí ń sanwó fáwọn èèyàn pé kán wá sọ̀rọ̀. Ẹ jẹ́ bá mi power tap kó pé 50,000 kán má bàa flag wa. Ọ̀dẹ́kúnlé Epaphras ni ẹni tẹ́ ń wò lẹ́yìn mi yìí. Ọ̀dẹ́kúnlé Epaphras òun ni wọ́n ń pè ní Ọlọ́run òjijì, ẹ̀gbọ́n mi nínú Olúwa dáadáa ni. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí n bá gbé wá sókè, ẹ máa bá mi mute. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi mute. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí, Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ni sílẹ̀, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa.
Kò ní gbàgbé wa
o, kò jẹ́ gbàgbé wa, ọ̀rẹ́ òtítọ́ wa, kò jẹ́ gbàgbé wa.
Come here.
Ẹ jẹ́ máa bá wa mute now, ẹ má jẹ́ kí wọ́n flag wa now. Ṣé mọ̀mọ́ ṣe yẹn ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé kí yẹ pé bóyá ẹ wá fẹ́ wá sókè wá sọ nǹkan kan ni, ẹ jọ̀ọ́, ẹ má send request sí mi. Ẹ jọ̀ọ́, ẹ má jọ̀ọ́ la ìpè lọ lẹ́ni torí ara ń kan Gaza bí mo ṣe wà yìí. Ẹ jọ̀ọ́, Mo Samuel ń kọ́? Ó dà pé Mo Samuel.
Ẹ má bínú, àdúrà tẹ kọ́kọ́ ṣe tẹ fi bẹ̀rẹ̀ ètò, mo fẹ́ fi àṣẹ lé. Bẹ́ẹ̀ tí wí ló máa rí, bẹ́ẹ̀ tí wí ló máa wí, èyí tẹ́ ẹ sọ lálẹ́ yìí àrán rọ̀ mọ́, bẹ́ẹ̀ tí wí ló máa wí.
Ẹ ṣé bàbá mi. Now, tí ó bá ti pé 50,000 likes, tó bá ti pé 50,000, tó bá ti pé 50,000 likes, máa bẹ̀rẹ̀ voice note yẹn. Ẹ jẹ́ máa bá wa share ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ Fẹ́mi, thank you so much for the gift. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lókè, ẹ jẹ́ ká mute. Ẹ jẹ́ máa bá wa power tap, ẹ bá power tap. Ẹ̀yin Instagram, ẹ bá wa share. YouTube, ẹ jẹ́ bá wa like ètò yẹn. Má jẹ́ kán flag wa lálẹ́. Mi ì fẹ́ ṣe wàhálà flagging, mi ì dẹ̀ fẹ́ pẹ́ lálẹ́ èní kí n lè lọ rest torí 5 days in a row níṣẹ́ tí mo ṣe. Mo need the rest. Ara ń fẹ̀sìn mi, ara ń fẹ̀sìn mi. Mo dẹ̀ máa ń dín láti book appointment torí ṣíṣubú tí mo ní mo ṣubú yìí, kí n lọ check ara mi. Ah! Alágbára ńláńlá, mo wá sọ́dọ̀ rẹ̀, alágbára. Ẹ fẹ́ wo fọ́tò Ọ̀dẹ́kúnlé Epaphras? Ṣé ẹ mọ Ọ̀dẹ́kúnlé Epaphras, pásítọ̀ Ọlọ́run òjijì? Ẹ jẹ́ kí n fi hàn yín. Google that dídídídídí. Tẹ́ bá ti type Ọ̀dẹ́kúnlé Epaphras, òdú ni, kì í ṣe àìmọ̀ fún olóko. Ọ̀dẹ́kúnlé Epaphras rèé, pastor, prophet, teacher Ọ̀dẹ́kúnlé Epaphras. Ṣé ti rí Ẹdẹ Nneka Angela? Wọn ní bàbá wa nínú Olúwa rèé. Bàbá wa nínú Olúwa nìyẹn. Ẹ jẹ́ bá wa power tap. Ó ṣì wọ 36, ó kù 14,000. Ẹ yà ṣe ètò pẹ̀lú àwọn ìyá wa nílé. Tí n bá dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀, allegedly mo fẹ́ mọ́ rí i. Bẹ́ẹ̀ ni, Ọ̀túnba K Amos, he comes to abroad every now and then. Bẹ́ẹ̀ ni, he comes to abroad every now and then. UK ní o, Canada ní o, mi ò mọ̀ bóyá ó ti wá US rí. Ẹ jẹ́ mọ́ power tap, ẹ jọ. Alalalala. Okay, London and Canada. Okay.
Pásítọ̀ wa nínú Olúwa nìyẹn. Ẹ jẹ́ má bá wa share ètò yìí. Allegedly, ó ti wọ 39,000, ó kù 11,000.
Fàájà lẹ́tọ̀.
Porter Hands, ojú yín rèé, ó tó jọ mẹ́ta. Tóyìn Paul, baba, I will do that, sir.
Fàájà lẹ́tọ̀.
60 hours in a row. Àwọn kan láàníṣẹ́ wọn ò mọ̀ pa tó ń sá fúnṣẹ́ gan ní báyìí. Ó ti pé 40, ó kù 10. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kémi náà mọ power tap ń bí báyìí. Ẹ jọ̀ọ́, bàbá dẹ̀ ṣe ń play voice note yẹn, ẹ jẹ́ ká máa tap. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa power tap. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ bá ńlá kí ni
Lórí
Àwọn tíṣà ọ̀ràn, pastor, prophet, teacher, evangelist Ọ̀dẹ́kúnlé Epaphras.
Stand for truth and justice. We are liberated
Àwa là ń sá fúnṣẹ́, iṣẹ́ ń wá wa káàkiri ni.
Ó ti sú mi, general, ó ti sú mi.
Iṣẹ́ yìí nìkan, bàbá mi.
Mo ti ṣiṣẹ́ para mi. Àwọn ká ti ṣògùn owó.
Ó kù 4,000. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, ariwo yẹn pọ̀. Pastor, evangelist, prophet Ọ̀dẹ́kúnlé Epaphras, bàbá mi nínú Olúwa.
Láti ẹ̀dùn máa lò.
Ó ti fẹ́ pé o, 47. Ẹ bá wa power tap, ẹ bá wa power tap. YouTube family, ẹ bá wa love ètò, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Wọ́n máa gbé dání.
Ayé bá máa ná èdìdí o. Ó ti pé 49.
Ògo tó ń lọ èdìdì.
Instagram, ẹ mọ̀ tẹ allegedly sí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ torí àsìkò wa.
You speak truth, love and humanity. Over
Mo Samuel ibolẹ wà látẹ̀kan, ẹ jẹ́ kí n drop o. Ẹ send request, ẹ ní ẹ fẹ́ ṣe final kinní sórí nǹkan kan.
An antidote for corruption. You speak the truth.
Ẹ jọ̀ọ́, bá bá ṣe ń play voice note yìí, ẹ jẹ́ ká mọ̀ power tap, ká dẹ̀ mọ̀ tẹ allegedly. Facebook allegedly, YouTube allegedly, ẹ mọ̀ type ẹ̀ sí. And anything tí anybody bá sọ lórí live video wa is the person's personal opinion. It may not represent the views of Faja Movement, Rotimi Daniels Foundation. Kíyẹn náà wà ní àkọsílẹ̀. It is the view of the person. It does not represent the views and thoughts of the Rotimi Daniels Foundation for Peace and Equity. Lórí ọ̀rọ̀ Prophetess Dúpẹ́, ibi tí mo bá ṣẹ́ dé tí ọ̀pọ̀lọpọ̀ nù yín gbọ́ the last time, mo ti bá ọ̀gá ọlọ́pàá tó wà ní in charge juvenile tó wà ní in charge juvenile prison yẹn sọ̀rọ̀. The woman spoke with me very well and she promised, she told me that the problem is it is the parents that they will always listen to. But now that I have told her that the age of the boy was falsified, that she will do everything to correct that mishap, meaning that Prophetess Dúpẹ́ Olúwaníyì ó lọ parọ́ ní juvenile prison ní kí wọ́n lè fi ọmọ ẹ̀ sí àtìmọ́lé for the reason best known to her. So ẹjọ́ yẹn ó ṣì wà bẹ́ẹ̀, mò ń follow ẹ̀ up. Mo fi message sílẹ̀ fọ́gọ̀ ọlọ́pàá yẹn lánàá. So Elédùmarè á jẹ́ kí wọ́n bá wa yanjú ẹ̀, kí wọ́n lè fi ọmọ yẹn sílẹ̀, torí ọmọ yẹn sọ fún mi wípé wọ́n ń ṣe Agége nínú bẹ̀. Ó ti yé yín, kán dẹ̀ má lọ bà yí òun jẹ́.
Bẹ́ẹ̀ ni, mi ní sọ jù yẹn lọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò. Alleged Mo Samuel, ẹ jẹ́ kí n sáré fún yín ní few minutes, ẹ fẹ́ summarize nǹkan kan. Mo Samuel, ẹ ní láti unmute.
Ah, okay. Ẹ kálẹ́ gbogbo ẹ.
Ẹ mà kálẹ̀.
Mo ti hàn mí ò tí à ń gbọ́ mi.
A ti ń gbọ́ yín.
Hello.
Hello, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, bẹ́ẹ̀ ni.
Gbogbo ilé. Ẹ kálẹ́ o, wà network mi.
À ń gbọ́ yín.
Ẹ kálẹ́, Godfather, báwo ni?
À ń gbọ́ yín.
Báwo lẹ ṣe gùnkè? Ẹhẹ́n.
À ń gbọ́ yín.
Ẹ, ọ̀rọ̀ bùrọ̀dá Olúwalọ́yìn náà ni. I don't know if I should say it now àwọn ṣé kí n sọ́nsìn àbí tẹ bá ṣe tán?
Ẹ sọ́nsìn sódà á máa wọ agbami Ọ̀dẹ́kunlé pàpà.
Ẹ ṣé kí n sọ́nsìn?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, because ṣe mọ̀ pé ó ti pé one week lénìí nsìn and he promised to drop the copy of the letter tó kọ sí French embassy, and up to this moment, well, of course we you know when he said it, we knew he was lying, and up to this moment we haven't received it because number one, kò tiẹ̀ kò lè kò ní capacity yẹn láti demand for deportation anybody, but that was what he said, and he said he was going to provide that letter to confirm that he actually did that. But up to this moment, I still rí copy letter tó lóun kọ. Then number two, wọ́n ní kó fún wa ní time frame within which Ìyábọ̀ would come back, would, I mean, come back to Nigeria. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, we are in the dark. He hasn't come up with anything. And when we were there, unfortunately, because wọ́n pariwo kiri àti àwọn ajá ẹ̀, àwọn ajá tó kó sórí social media, tí wọ́n sóyìnbó orí ibú that we are afraid in.
Ah.
We are not afraid in o. Tẹ̀sígbọ́n, we are not afraid in. And we are not only you people's panic. Àbí kí ló tẹ̀ ṣe pé? Why are you people's panic? We people are not panic o. Adúró àwàpá. Because nígbà tí wọ́n sọ pé ah, kò sẹ́ni tó sọ pé ó ṣe anything. We haven't said he did anything. We just asked, where's Ìyábọ̀? Òun ló fa gbogbo ẹjọ́ wẹ́wẹ́. And unfortunately, because mo ti wò ó, èèyàn kan ẹni tó lọ́mọ, ò ríyàwó ẹ̀, ò rọ́mọ mẹ́ta, kò táì lára. Oní o fẹ́ file suit fún defamation of character. We are ready for you. We have justification for that, and we are going to defend it. We are going to defend that. Anyway, we've been indemnified, but we are still going to fight for that family because we intimidate family yẹn. And nísìnyí báyìí, he has also sown a seed of discord among them. Because ọjọ́ yẹn, ṣe ló sọ pé ẹnìkan sọ báyìí, ẹnìkan sọ báyìí, tó fẹ́ fọ orí family, tó fẹ́, I mean, tó fẹ́ forí wọn gbára. He was saying that Iyabo said this about this person, Iyabo said this about this person.
Chai.
I had to sọ fẹ́ nìyẹn pé, ah, how could you be doing this? In fact, this is not even important because let this lady, let her come back. When she comes back, then you can now be asking her because kò sí bíbá yín sìn. Wọ́n sọ pé ó sọ pé wọ́n sọ pé ó sọ pé, and gbogbo irú àwọn nǹkan báyìí, ó wà irrelevant. It's not kì í ṣe nǹkan tó gbé wa wá sí bíbá yìí nìyẹn. Àwọn wèrè kan wà níta, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wa. Mo ti sọ fún yín o, because àwọn ọmọ yín obìnrin, tẹ́ bá ti tó fi ọmọ fọ́kọ, bẹ́ẹ̀ bá ṣe ń fi wọ́n fọ́kọ báyìí, wọ́n máa máa ra ni àbí kọ́ máa gbókun yẹn wọ́n padà wá bá yín nílé. Because ìyá yẹn, orí ń fọ́ ìyá yẹn, ìyá ṣí orí ẹ̀, ó sọ pé àbí wọ́n ní dá ìfúnrun funfun kán wo ewu orí òun.
Àṣẹ wà.
Ìyá yìí fi ẹsẹ̀ méjèèjì ó fi kúnlẹ̀ tó fi ń bẹ̀bẹ̀, kò mú ìwẹ́. Ó ní wọ́n bá ẹ lórúkọ jẹ́, ìyẹn ló dùn ẹ́, ìyẹn ló fẹ́ máa fà. Ọmọ tó wà lákàtà ẹ̀ kan fún ẹ, o ò rí nǹkan kan ṣe sí i. Wọ́n sọ pé ó gbé ìyá lọ sí Jordan. Ṣé ìyá tèmi ló bá gbé lọ sí Jordan ni? Ṣé ìyá mi ló fẹ́ gbé lọ sí Jordan? Ṣé ìyá tó gbé lọ sí Jordan, ṣé exchange ni fún Ìyábọ̀ ni?
You lied and also said that you bought her two phones in January 2024, which was a lie because I saw the phone this woman tó ń lò, kò dàbí fóònù tuntun. The woman couldn't even say anything. Ṣé fóònù tó rà fún ìyá Ìjẹ̀ṣà, ṣé exchange ni fún Ìyábọ̀ ni? You lied that Iyabo's brother still works with you. Iyabo's brother resigned from your company.
Gbam.
But you knew what you wanted to do and you continued to pay his salary.
Why is Olualo still paying that guy even after he has resigned?
You also lied that when you received the invitation to the police station, npe the guy told you that kò má ọ̀nà ẹ̀, kò má worry. That he sent you a voice note. And what irọ́ ló pa.
Chai.
You said a lot of things that ṣebí ẹnìkan wà l'asylum nílùú òyìnbó. Immediately we called that guy, he picked his phone. That the guy should know how he works. And you also lied that the guy spoke with her. Ìyẹn ọmọ Ẹ̀dẹ̀mà, I don't know, ọmọ Ẹ̀dẹ̀mà kan tó wà ń bẹ̀. That the guy spoke with Iyabo May this year. And the guy said no, he did not. So kí ló dé tó ń fún wa ní igbó dídí ṣán? Ó wọ aṣọ funfun, ṣùgbọ́n aṣọ funfun ẹ̀ is stained. Ó ti wà stained. Because this thing is getting very interesting, very interesting.
Bẹ́ẹ̀ni.
We are still expecting you to file your suit. O kó lọ́ọ̀yà mẹ́ta dání. Unfortunately, o ò mọ̀wé kà. Because kò sí nǹkan tí there's no way how you can't understand, you can't have a deep understanding of what is going on. Because all they want from you is to collect your money. So kò sí nǹkan tó máa ti sọ fún ẹ ló máa ṣe bọ̀. Mo rò pé ó yẹ kó o lọ́gbọ́n lórí, Mr. Olúwalọ. You should be, you should, I mean, you should be more intelligent than that. A ní ọmọ ń kọ́ gbogbo àwọn ajá ìwà lórí fún kinní sí wọn náà sọ pé o ṣe kinní kan, wọn ní o ṣe kinní kan. Ṣé ìyẹn là ń sọ ni àbí kò gbé Ìyábọ̀ jáde? Gbé Ìyábọ̀ jáde náà. Because when one's goat got missing, the aroma of one, the neighbor soup gan get suspicious.
Bẹ́ẹ̀ni.
Because ewúrẹ́ ti sọnù báyìí.
Àdẹ̀rí kíkànnà àti PFN dìde sí.
Ó ti ń ṣe pepper soup eléwúrẹ́.
Ẹ ṣe.
We are not afraid rárá. Adúró tán ni. Because ó sọ fún mi, ó sọ yín pé because mo ò ní nǹkan kan. Because when I told you that deportation is not the end of the world. Ó sọ fún mi pé nítorí pé mo ò ní nǹkan kan ni. Gbogbo nǹkan tí mo ní, you can never have it. Ọmọ oníbi níran ni mí. I have a privileged background. Mo ní degrees which you can never have. I have dignity.
Ṣe ti gbọ́.
Òótọ́ làwà gbé dání. Because ẹ ń sọ fún wa wèrè yẹn tí ajá ẹ, ó ń sọ fún wa pa sọ pé Jesus is a scam. Jesus is a scam. Because tí Jésù yìí ò bá jẹ́ scam, ah, ìyàwó ẹ̀ tí ń ṣàṣàlẹ̀ fọdún 9, ṣógun láyé ni. Ṣóògùn láyé ni? Ó wà ní France for 9 years, ó ń ṣe asylum. Ìwọ́dẹ̀ ń claim pé òun gbàdúrà fún yàn. And up to this moment, she hasn't, you haven't been able to put, I mean, to do what kìíní kan tó lẹ́pẹ́ àti ẹ̀wá rí mọ́.
It's a simple question.
Ẹni tó béèrè lọ́wọ́ ẹ̀ pé kò make video call pé kí ìyá ìbá ọmọ ẹ̀ àtàwọn ọmọ ọmọ wọn sọ̀rọ̀. That was when you were now telling us that she had blocked you. Because anybody tó bá fẹ́ clear ara ẹ̀, mo rò pé ó yẹ kó o fún ẹni yẹn, because I know you won't give us the phone number. Then you should have given the person the phone number so that òun fúnra rẹ̀ máa make a call. Á dẹ̀ pé wọ́n bá a sọ̀rọ̀. Òun pariwo kiri orí social media. Òun ṣe gbogbo ẹ̀.
Ó gbúdọ̀ jẹ́ káwọn IPO mọ time frame o.
Torí kò tiẹ̀ yé mi. Owó síyàn kan. Ẹnìyẹn ló pè. Ó sọ pé òun lòun kọ́lé. Kí lẹ sọ?
Kó jẹ́ kí IPO somewhere, kó jẹ́ kí IPO mọ time frame tí lẹ́tà yẹn máa jáde o.
He hasn't, up to this moment, he has refused to drop the letter because he lied. He knew he lied. Because mo sọ yẹn pé bóyá àwọn tó ń bá ń doctor gbogbo kìíní yẹn, I don't think pé orí àwọn yẹn gan pé, because o kàn lè wá síbẹ̀ yẹn kó wá sọ fún wa pé o send letter. Up to this moment, we are trying frantically to get the copy, a cert a, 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 the acknowledged copy of that letter that of request to fi demand pé kán deport Ìyábọ̀. We haven't seen it. And some people will be somewhere say, àní gbogbo yín tẹ́ bá ti lọ́kọ, òkú yín náà máa gbé lọ fáwọn òbí yín fẹ́.
Àṣẹ wá.
Àṣẹ.
Àwọn òbí yín, wọ́n máa fi irun dúdú àti irun funfun, wọ́n máa fi sunkún yín ni.
Àṣẹ.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin amọ̀kànṣèkà tẹ́ mọ̀ ẹ́ pé Mr. Ló ń parọ́, tẹ̀lé ní àwọn family lára, tẹ́ ẹ̀ fi ọwọ́ ọlá gbá àwọn family lójú, tẹ́ ẹ̀ intimidate gbogbo èèyàn sẹ́ẹ̀, gbogbo yín tó máa ṣe ń fi yín fọ́kọ àbí tẹ́ ẹ̀ ń fọmọ fọ́kọ, àwọn ọmọ yín máa máa rà ní.
Àṣẹ Èdùmàrè.
Wọ́n máa máa wá àwọn ọmọ yín tì ní. Wọ́n máa máa fi òkú wọn ránṣẹ́ sílé yín.
Àṣẹ.
Àṣẹ wá.
Gbogbo ẹ̀yin tẹ́fẹ́ tẹ́ ń try láti obstruct justice, because justice will be served. You cannot sweep this case under the carpet.
Kò possible.
Because èmi tẹ̀ ti fi ẹ̀mí tèmi, mo ti fi kọ́ yín lọ́rùn o, mo ti fi kọ́ yín lọ́rùn, because ẹ̀ ń sọ Dayọ̀ ń ṣe asylum. If he's doing asylum ńkọ́, ṣé kò kí n get in touch ni? Ọwọ́ kan tó kò ló gbé fóònù. Bẹ́ẹ̀ni, sọ báwo ni tìyàwó ẹ̀ ṣe wá yàtọ̀? Kó release lẹ́tà lásán, àwọn olórí burúkú, àwọn ọ̀dẹ̀, àwọn afọ́fúngbẹ́nu, àwọn Mrs Afredin, wọ́n máa wà ń bẹ̀, wọ́n ní jẹ́ ká gbádùn, wọ́n máa ṣépè fún wa àti wèrè kan báyìí. Ẹ máa máa ṣépè gbogbo yín lẹ́nu, wọ́n máa fojú sunkún yín, tẹ́ máa fojú sunkún ọmọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Àṣẹ wá.
Gbogbo irun funfun tó wà ní orí Ìyá Ìjẹ̀ṣà, ó máa bí yín léèrè.
Àṣẹ.
Gbogbo bí ṣe ń da family, tẹ́ ń dá wọn ríboríbo, tẹ́ ń dẹ́rù bà wọ́n, tẹ́ ń dí kòkò mọ́ wọn. Ah, ẹ máa ṣẹ̀sín àgbáyé gbogbo yín báyìí. Gbogbo yẹn máa fi ojú ọwọ́, ẹ máa fi kó nǹkan jọ, ẹ̀yìn ọwọ́ báyìí òun ni máa fi tú dànù.
Ẹ máa fi dànù. Àṣẹ.
Àṣẹ wá.
Tí aláàárọ̀ bá ní kó dà fún ọlọ́sùn, ò ní jẹ́ kó dà fún ẹ̀yìn sùn Ṣùgbọ́n sọ pé church ẹ̀wọ̀n àwa máa ní wọ́n máa gbé tòmátò síbẹ̀ nífẹ̀ẹ́.
Àṣẹ wá.
Bẹ́ẹ̀.
Wọ́n máa gbé tòmátò síbẹ̀ ni o, because ẹ fi máa fún wa ní lẹ́tà, kó bá wa bẹ Olú Alọ́, kó fún wa ní lẹ́tà tó lóun kọ sí French Embassy requesting for Iyabo's deportation. We need it because you requested for the copy of the petition we wrote and it was made available to you.
Right, immediately.
You got it.
Bẹ́ẹ̀ni.
Your lawyers got that letter. You had the copy before you left. Yes, because they asked him to apply for it. He wrote an application to obtain the copy of that letter. Now we are asking you, give us the copy of the letter that you sent to the French embassy. We want to have a copy because oh, kàn ní máa gbé lámbà fún wa. We need it.
Gbogbo ènìyàn tó wá. Ẹ ṣé.
Ẹ rárá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sá.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, fún mi ní one minute, ẹ jọ̀ọ́, ẹ má bínú bàbá mi. Orí kan mo kàn fẹ́ kọ. Àná wa sọ̀rọ̀, ẹ ṣeun o. Àná wa sọ̀rọ̀, ẹ ṣeun o. Òní wa sọ̀rọ̀, ẹ ṣeun o. Ọ̀la wa ó sọ̀rọ̀. Fàjà family, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú
Ẹ ṣé, bàbá mi.
Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ẹ̀yin bloggers tẹ wà lé nǹkan tí mo Samuel sọ lálẹ́ yẹn, jẹ́ bá wa screenshot ẹ̀kẹ́ tún gbé kiri o. Ẹ ṣé, general.
Ọmọ ibi tọ́lọ̀ dé. Ẹ ṣé, bàbá mi.
Mo dúpẹ́ o.
Ẹ ṣé. Òun lẹ ti gbọ́ yẹn, because ní bí oṣù kan sẹ́yìn or bí oṣù 2 sẹ́yìn, ó ṣeni láàánú wípé àwọn pásítọ̀ tí wọ́n ń pe orúkọ Jésù ni wọ́n sọ pé mọ́ worry Rótìmí, ojú máa tì ẹ́, atẹ́gùn lọ̀rọ̀ yìí, ó máa fẹ́ wá, ó máa fẹ́ lọ. When you said that, we had even made plans that we will go all the way with this issue. So kí ẹ pé bóyá torí pé ẹ sọ gan ló wá fún mi ní determination kálẹ̀ ẹ mọ̀ mí. Inú mi dùn pé Maureen Bàdéjọ sọ lọ́dún níjọ́ náà lọ́hùn pé kálẹ̀ mẹni tí Rótìmí jẹ́, ẹ mọ̀ wípé ìbá ti better kò ló alọ́ dá mi lóhùn nígbà tí mo respectfully lọ bá, because Gbogbo ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́ tóògùn máa máa fẹ̀jẹ̀ yín wẹ̀ tó máa máa padànù nífọ̀nàfọ̀ṣù láti àsìkò yìí lọ. Ẹ ẹ̀ bá sọ rí wípé Rótìmí lọ bá Olúalọ́ pé bí Olúalọ́ ọ̀rọ̀ wà o, tí mo dẹ̀ play voice note ẹ̀. Tẹ́ ẹ bá tún fẹ́ gbọ́, mo lè play ẹ̀ fún yín. Olúalọ́ sọ fún mi ní April or May pé òun máa pè mí padà, pé òun ń ṣe program lọ́wọ́. Mo ní à, Mr. Olúalọ́, wọ́n sọ wípé ẹ sọ pé ẹ ti bá mi sọ̀rọ̀. Ó lóun ò sọ bẹ́ẹ̀ o, pé báwo náà ṣe máa lóun sọ bẹ́ẹ̀? Tẹ́ bá fẹ́ gbọ́ voice note yẹn, mo sì ní. Mo ń bọ̀, onírọ́ ló mọ́ lẹ́lẹ́rìí òun wà lọ. Olúalọ́. Jajajajajaja, ẹ jẹ́ ká sáré play ẹ̀ because orí gbogbo yín ò pé. Ẹ rò pé àwọn ọ̀dẹ̀ bíi titi yín ló ń ta wọ́n ní.
Okay sir, ẹ ṣé.
Meanwhile, kó tó send the voice note yìí, mo ní prophet, mo tiẹ̀ tún respect ẹ̀, mo fi prophet save orúkọ ẹ̀. Mo ní, "Good evening from the UK, Prophet Olualo. My name is Rotimi Daniels, the pioneer of Rotimi Daniels Foundation for Peace and Equity. Sir, it is important I have some conversations with you, sir, based on some allegations." Allegations yẹn mo kọ́ in capital. "Based on some allegations against you by some individuals, sir. Although we heard that you claim to have spoken with me, which isn't true, but I am here now, sir. I will be waiting till when you are free so we can talk. Thanks so much, sir. Really appreciate your spiritual assignment and work." This was on my birthday, April 14. Ẹgbọ́n tí ó fi respond.
Okay sir, ẹ ṣé, dúpẹ́. Kò sẹ́ni tó lè sọ pé mo ní mo ti bá yín sọ̀rọ̀. Mi ò mọrú, mi ò mọ bí tẹ́niyàn lòun ti gbọ́ ní ẹnu mi. So kò sí problem, anytime tẹ́ bá wà less busy, ṣe gbọ́ mi. Mo free láàrin ìṣẹ́jú kékeré nísìnyí, but kò sí though mi ò understand ẹni tó lè sọ pé mo lé mi bá yín sọ̀rọ̀ tàbí bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀. Thank you, God bless you.
Ẹ̀yin bloggers, ẹgbẹ́ o.
Hello sir, ẹ kalẹ́ ọ̀rọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán ní ibikíbi tẹ́ bá wà. Mo ti gbọ́ voice note yín sir. Tí n bá ti ṣetán ní ibi tí mo wà yìí níbi iṣẹ́, màá fi message sílẹ̀ fún yín so that tẹ́ bá ṣì free ń gbà mí, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ sir. Mo really appreciate yín. Ẹ ṣé gan, thank you so much.
Now, pẹ̀lú ìwọ̀nba tẹ rọra gbọ́ yìí, tó bá jẹ́ pé orí yín pé tẹ́ mọ tẹ́ ń ṣe, have I not done the normal thing that I should have done? That Mr. Olúalọ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan báyìí báyìí náà sọ nípa Ìyábọ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run, báwo ni n tí mo fẹ́ béèrè lọ́wọ́ Olúalọ́ nìyẹn, báwo ni Ìyá Ìjẹ̀ṣà ṣe lè rí Ìyábọ̀ bá sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ? Only thing kẹ́dẹ̀ sọ kó dẹ̀ kúrò, we wouldn't have even gotten here. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ káàkiri, Rótìmí fẹ́ gbowó ní o, ó béèrè owó lọ́wọ́ Ezekiah tó lọ alọ́ torí wọn ò fún lówó o, ìtorí ẹ̀ ló ṣe wá ń gbé wọn síta o, ìkíní kan kìíní kan. Èmi Rótìmí, Olúalọ́ lówó tèmi lọ́wọ́. Tí n bá fẹ́ ta conscience mi lẹ́nu, Olúalọ́ will go back, gbogbo àjọ CAC will go bankrupt. If I want to sell my conscience today, ẹ go bankrupt ní tí mo ní lọ́wọ́. Ah, ee, kábíyèsí títóbi rẹ̀, àṣẹ lóòótọ́ náà ní wípé ẹ̀rí ọkàn ó jà ju nǹkan mi lọ. Tí n bá ní mo fẹ́ ta conscience mi lẹ́nìí, Olúalọ́ will go bankrupt. Ẹ gbàgbé.
Mo dẹ̀ tiẹ̀ ti wá gbéra mi ṣépè ìṣojú gbogbo yín lẹ́nu. Ìjọ tí n bá ti fẹ́ ṣépè torí owó, àníṣe kí ìyá Àbàdàn mọ̀ ṣetán láti gbé mi sìn èmi torí owó. And that's the only problem you people are having, pé ṣé lóòótọ́ ni bọ̀bọ́ yìí ò gbowó ṣá lórí gbogbo ohun tó ń ṣe yìí? Kò gba owó, kò ṣe torí owó. Now.
Okay, no problem, sir. Ẹ ṣé.
Now.
Ẹ fún mi ní bíi wákàtí kan sí, tó bá di bíi wákàtí kan sí, ṣe gbọ́, torí mò ń ṣe program lọ́wọ́. Ẹ ṣé, God bless.
Program one hour yẹn láti April 15, mo wá send message kan sólú alọ́, mo ní, "Hello Olúalọ́." Ṣé mọ̀ pé ó ti sọ àgbàdo mọ́dì by posting me láti April 15 títí wọ June 7. "Hello Olualo, if you are with the phone, it's very important you speak with me because another lady has come forward to lay an allegation against you, but I am not ready to put this out. It is really sad, but you can stop this trend of news. You already know what I and Obey's family members want. Can we please talk man to man without knowing about this? This time it will be advisable that you heed my advice. Iṣẹ́ Olúwa kò gbọ́dọ̀ bàjẹ́ lórí ẹ o. Many are looking up to you." I have it. If you want all of these things, I can send it to you as a blogger. Iṣẹ́ Olúwa kò gbọ́dọ̀ bàjẹ́ lórí ẹ o. Many are looking up to you. Tí n bá fẹ́ bá ṣe Olúwa jẹ́ bẹ́yìn olórí burúkú àṣeèrè tẹ́ máa máa wọnú ìbànújẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ pé Rótìmí fẹ́ fa Christianity wálẹ̀ o, ó ń tú àṣírí à tí ì bá yẹ pé bóyá ayé yín ti bàjẹ́. In the first place, why must a man of God have secrets táwọn èèyàn ń tú síta? Láti April 15, mo fẹ́ ṣe program kan, tí n bá ṣe tán màá pè yín, títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, and none of you ẹ lè pa one or two together pé tí ò bá ní bá obìnrin ìjẹkùn, kí ni tó ṣẹlẹ̀ gan? Don't forget that èmi nìkan kọ́ lolú alọ́ post. Uncle Lanre tó jẹ́ uncle Ìyábọ̀ náà has been posted by Olúalọ́. This man, I have all the chat. Wọ́n bẹ Olúalọ́ pé okay, àwọn ní visa táwọn lè fi travel lọ sí àwọn ìlú kọ̀ọ̀kan. The only thing tí mo fẹ́ lọ́wọ́ ẹ̀ ni pé biodata page passport Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ, kí n dẹ̀ wá wọn lọ. Tí bá ṣe ń sọ̀rọ̀ yìí, Olúalọ́ has never attended to that question, to that request. Anyways, ibi tọ́rọ̀ gbé dé dúró ń sìn ni wípé k'Olúalọ́ provide àwọn ọlọ́pàá pẹ̀lú time frame tó fi máa provide lẹ́tà tó lóun kọ sí French Embassy pé kí wọ́n deport Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ. Number one. Number two ni wípé wọ́n ní àwọn kan, bóyá pastor kan or prophet kan sọ wípé Olúalọ́ lo ìyàwó ẹ̀ ní ọ̀kọ́ lu ìyàwó ẹ̀. Ibi tí àwọn mọ nǹkan tí wọ́n mọ̀ ni wọ́n sọ yẹn. Lórí Fàájà movement, we are only asking one question. Tá a dẹ̀ kúrò lórí question yẹn, tá a dẹ̀ ní kúrò ń bẹ̀ láíláí, irrespective of anything, ni wípé níbo ni Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ wà? Àwọn ẹbí ẹ̀ fẹ́ rí pẹ̀lú àwọn ọmọ.
RD, ẹ má bínú sà, ẹ má bínú. I know you have not opened the floor, ẹ má bínú.
Yes, ma.
RD, ẹni mẹ́rin là ń wá báyìí, kì í ṣe nìkan o.
Ẹni mẹ́rin ni Ìyábọ̀ pẹ̀lú ọmọ mẹ́ta, bẹ́ẹ̀ ni.
Ẹni mẹ́rin là ń wá báyìí, RD, kì í ṣe nìkan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni mà.
Ha! Mo ti gbọ́ sà, mo ti gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Olúwalọ́, you go explain.
Now, ká bọ́ sí ojú agbami ètò. Ẹ bá mi ṣíà ilé ẹjọ́ lọ fà, ẹ jẹ́ increase the volume. Ṣé ẹ ti ṣe tán? Ọ̀dẹ́kunlé Epaphras, bàbá mi, ẹ̀gbọ́n mi nínú Olúwa. Ẹ jẹ́ ká ẹ jẹ́ yín tẹ́ bá wà lókè, ẹ bá wà mute torí ẹ jẹ́ mọ́ bá mi type allegedly. Facebook family, ẹ mọ́ type allegedly. TikTok, allegedly. YouTube, allegedly.
Instagram allegedly, torí wípé ìṣẹ̀lẹ̀ àwọn ò sí bẹ́ẹ̀, wọ́n wá sọ fún wa ni. So allegations lásán ni, it doesn't make it true. And like I said, anything anybody bá sọ lórí live video wa, the person is entitled to his or her opinion, but their opinions, their submissions may not represent the thoughts and submissions of Rotimi Daniels Foundation for Peace and Equity. Gbàm kí yẹn wà ní àkọsílẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.